Wàhálà wà ó, ṣe é ti gbóhùn èyí tí wọ́n tún ní Portable ọmọ Ọlálọ́mí tó já lásàwò báyìí táwọn èèyàn fi ń pariwo rẹ̀ tọ́? Èyí lohun tó tún ṣe o. Ọláìyá Igwe, ọ̀kan lára àwọn àgbà òṣèré lẹ́wà ní ọmọ tó àṣírí Tọ́pẹ́ Àlàbí kan àti ọkọ rẹ̀, èyí lohun tó sọ o. Wùmí Toríọlá mọ̀ ti bínú tán báyìí tó sì faraya ní gidi sánsan ni. Ó ti gbé fọ́nrán kan jáde ó tọ́dẹ̀ bá gbogbo àwọn production manager gbogbo wí káíkáí o. Èyí lohun tó sọ. Àlàbí Yétúndé àti ìyá Ẹsábọ̀dì mọ̀ ti gbé pẹ́rẹ́gì ìjà ńlá kaná báyìí ó. Ta ni ọba wọn sọ lórí iná ó hó wọ̀ṣùwọ̀ṣù ni o. Èyí lohun tó tún ṣẹlẹ̀ láàrin Àlàbí Yétúndé àti ìyá Ẹsábọ̀dì lórí ayélujára báyìí làní ká mú wá sí ti ìgbọ́ ẹ̀yìn náà. Ẹ̀yin náà ti gbàlàyé táwọn olólùfẹ́ Jigan Bàbá Ọjà mọ̀ tó ń dàpàrà lé lórí bí wọ́n ṣe lé Jigan Bàbá Ọjà kúrò ní Saudi, ìyẹn lọ́dún tó rí kọjá. Bá a ṣe tó ń wo wúmúra lọ́ọ̀kan, èyí lohun tí wọ́n sọ. Ẹ fìdílé nǹkan, ẹ jẹ́ ká tún jọ jẹ̀gbádùn ìròyìn tá a tún kó wa lọ́jọ́ tòní yìí o. Ǹjẹ́ yìí náà wàá ṣèrántí ohun tó ṣẹlẹ̀ sí Jigan Bàbá Ọjà pẹ̀lú bí wọ́n ṣe lé kúrò ní Saudi ní ọdún tó rí kọjá o? Bí àwọn olólùfẹ́ òṣèré yìí ṣe ń wo umura míì títọ́dún yìí lọ́ọ̀kan, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré sì bẹ̀rẹ̀ sí ní ṣe ìpolongo fún àwọn tí wọ́n ó ní í ṣe làwọn èèyàn mọ̀ tó ń rántí bí wọ́n ṣe lé Jigan Bàbá Ọjà, ọ̀kan lára àwọn àgbà òṣèré ilẹ̀ wa, kúò ní Saudi lọ́dún tó rí kọjá o. Ní ọmọkùnrin kan tí ń ṣe ìrántí ohun èyí tí ó ṣẹlẹ̀ sí Abímbọ́lá Kazeem, ìyẹn Jigan Bàbá Ọjà, ní umura eléyìí tí ó ré kọjá o, tí wọ́n dá Jigan Bàbá Ọjà padà ní Saudi o, tí wọn kò sì jẹ́ kó wọlé o. Síbí Jigan kúkú lọ sí pápákọ̀ ojú òfurufú ti ìpínlẹ̀ Èkó, tí ó sì tẹ bàálù létí tó sì gba Saudi lọ. Ṣùgbọ́n ohun tí ó yà ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ lẹ́nu ni wípé òṣèré yìí kò lè wọ Mẹ́kà o. Níṣẹ́ ni wọ́n sì dá a padà ní ojú ọ̀nà. Kí wàá ló ṣẹlẹ̀ gan-an? Ìròyìn ti gba orí ayélujára kan lọ́dún náà wípé àbí níṣe ni Jigan ti lùfín àwọn orílẹ̀-èdè ọ̀hún ni. Kódà ọ̀pọ̀lọpọ̀ sọ pọ́n ni wípé àbí ṣe níṣe ni Jigan gbé ọjà lọ sí Saudi ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ kò mọ̀ rí bẹ́ẹ̀. Kazeem kì í bá wọn sí nínú ohun rúdurùdu tí kò dáa rárá o. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ ló jẹ́rìí rẹ̀ wípé Jigan Bàbá Ọjà kì í bá wọn dẹ́rù nǹkan bá wọn wò. Àìṣe ìwádìí tó múnádóko gangan lọ́mọ̀ sí àkóbá fún ọmọkùnrin yìí ní ájì ọdún tó ré kọjá o, tó sì mú kí wọ́n dá a padà ní Saudi, wọn ò jẹ́ ó wọ Mẹ́kà. Ṣebí físà Amẹ́ríkà eléyìí tí ó wà fún àwọn òṣèré wa tàbí àwọn olórin gbajúgbajà, àwọn tí wọ́n máa ń pè ní entertainment visa, ni ó kúkú wà ní ọwọ́ Jigan Bàbá Ọjà lọ́dún náà. Àwọn agent tí Jigan sì lọ bá àwọn, wọn mọ̀ confuse àwọn, wọn sì lọ́kàn pé wò ó nílò láti gba físà mìíràn, ètò wà lọ́wọ́ rẹ̀ yóò gbé ọ dé Saudi o, tí wọ́n sì jẹ́ kó o wọlé. Gbàrà tí Jigan Bàbá Ọjà sì tẹ bàálù létí tóun dé Saudi ń tiẹ̀, bí wọ́n ṣe yẹ físà tí ń bẹ lọ́wọ́ rẹ̀ wò, wọ́n ní arákùnrin, físà tí ń bẹ lọ́wọ́ yìí kì í ṣe fún tourist o. Àwọn tó bá ní físà tourist lọ́wọ́ nìkan ló lè wọlé o. Físà entertainment àwọn olórin àbáwọn òṣèré ní ń bẹ lọ́wọ́ rẹ̀. Fún díẹ̀ yìí, ẹ ó yóò tọ̀ ọ̀hún padà sórílẹ̀‐èdè tẹ́ ẹ̀ tí ń bọ̀ o. Èyí lọ́mọ̀ fa tó fa tí Jigan Bàbá Ọjà tí ò fi lè wọ Mẹ́kà, ìyẹn ní ọdún tó ré kọjá o, tí ìròyìn burúkú sì ti gborí ayélujára kan bọ́mọkùnrin náà ṣe dé. Ṣùgbọ́n ohun èyí tó ṣẹlẹ̀ gangan fúnra ara rẹ̀ ló fẹnu ara rẹ̀ ṣàlàyé o, tó sì mú káwọn èèyàn ní tó bá dijọ́ mi, ìwọ náà máa ṣe ìwádìí dáadáa kó tó di wípé tọ́ ọ tẹ bàálù létí o, tó sì gbà Saudi lọ. Èyí jẹ́ àríkọ́gbọ́n fún gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó sì tún múra áàjì ní ọdún yìí o. Ẹ sì wádìí dáadáa kẹ́ ẹ tó tẹ bàálù létí. Ẹ má jẹ́ wọ́n dá yín padà kẹ́ ẹ tó wọ Saudi o, tàbí kẹ́ ẹ ti dọ́hùn tán kan ní ẹ U-turn. Ẹ sì wádìí yín dáadáa. Ọ̀rọ̀ Alábí Yétúndé àti ìyá Ẹsábọ̀dù mọ̀ ti di suata yányán lórí ayélujára o.
Alábí Yétúndé, tí àwọn ènìyàn sì tún mọ̀ sí Àṣàbí Official, àti Ìyá Esabod ló máa tún gbé pẹ́rẹ́gì ìjà ńlá kaná báyìí. Ìyá Esther Abọ́dẹrìn, tí àwọn ènìyàn sì tún mọ̀ sí Ìyá Esabod náà sì ti múra ìjà ńlá pẹ̀lú ọmọdé òṣèré yìí. Ìyá Esabod ló kúkú gbé fọ́nrán kan jáde tí ọmọdékùnrin kan tí wọ́n ń pè ní Irish the Big D ṣe fún Àṣàbí Official lójú agbo jáde o. Nínú fọ́nrán yìí tí sì ń fò káàkiri nígbà tí Irish ṣe fídíò yìí fún Àṣàbí Official, tí tó sì kí Àṣàbí Official dáadáa, tó sì tún sọ wípé tọ́ gbogbo Libra kò ní bàjẹ́ o, tọ́ bí network ni. Ìgbà tí Ìyá Esabod ọgbọ̀rọ̀ jáde, Ìyá Esabod wípé gbogbo Gboah TV ìlọmọkùnrin máa ń kí. Nìyá Esabod bá gbé ọ̀rọ̀ yìí lọ sórí ìkànnì Instagram rẹ̀ wípé òṣèré yìí ni ó wà ní ẹ̀yìn Gboah blog o. Ó ní kódà ó wà pẹ̀lú àwọn òṣìṣẹ́ tí ń bá Lizzy Anjorin ṣiṣẹ́. Èèfọ́n àbẹ́ẹ̀dì. Èyí làwọn èèyàn mọ̀ gbọ́ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní drag Àṣàbí Official lórí ayélujára. Èyí ló fa ohun tí ọmọdé òṣèré yìí fi jáde síta wípé Ìyá Esabod, ẹ̀sùn ńlá gbáà lèyí tẹ́ fi kàn mí yìí o, tó sì ti di dandan kí ẹ mú ẹ̀rí ńlá yín jáde bọ́ síta. Ẹ jọ̀wọ́ mà, ẹ má bà mí lórúkọ jẹ́ o, láìsí evidence ẹ ó fojú balẹ̀ ẹjọ́. Kí ló dé ṣe ẹ fẹ́ bà mí lórúkọ jẹ́ ni? Ẹ jọ̀wọ́, ẹ má bà mí lórúkọ jẹ́ rárá àti rárá o. Ẹni tí wọ́n sì ń sọ wípé ó sọ̀rọ̀ yìí gan-an tó jẹ́ Irish the Big Dish, òun gangan ti jáde síta láti sọ wípé òun ò dárúkọ tó ń jẹ́ Gboah TV. Ẹ lọ gbọ́ dáadáa o. Orin tóun sọ ni wípé gbogbo Libra TV kò ní bàjẹ́ o. Tọ́ lẹ́yìn gbogbo àlàyé àwọn ènìyàn lọ́tùn lósì wípé ọ̀tọ̀ ni ohun tí èyí tí Ìyá Esabod gbọ́, ọ̀tọ̀ sí lóhun tó gbé jáde sórí ayélujára. Ìyá Esabod bá bọ́ síta lánàá lórí ìkànnì Instagram rẹ̀, tó sì bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀ gbáǹkọ́gbì lu Àṣàbí Official lórí ìkànnì rẹ̀ wípé irú kátikàti wo nìyẹn, ṣe bọ́ yẹ kó wá bóun lẹ́yìn ni pé tọ́ màámi, ọ̀rọ̀ tẹ́ gbé sórí ayélujára kò mọ̀ rí bẹ́ẹ̀, báyìí lọ̀rọ̀ rí o. Ó ní ó wá bọ́ sórí ìkànnì rẹ̀, ó wá ń lọgun tó wípé kémi mú evidence wá. Ó ní àrífín gbáà ńlá ni Àṣàbí Official rí òun fín. Ó ní kódà òun ò tiẹ̀ wá l'evidence kankan, kó lọ gbé ọlọ́pàá rẹ̀ wá o. Tó bá dẹ̀ gbọ́ ọlọ́pàá rẹ̀ dé, òun ó lóun ò l'evidence, wọ́n mú òun lọ ilé ẹjọ́. Èyí làwọn èèyàn mọ̀ rí lórí ayélujára, táwọn kan sì kọ ìhà tí ò dáa sọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ làwọn kan sì kọ àtọ̀dá sọ́níà ìyí tí Esabod ṣe kò tí ì burú kò bàjẹ́, ó sì sọ ni. Bẹ́ẹ̀ làwọn kan wípé kò sì sọ o, ohun ẹ̀sùn ńlá tó fi kọ ọmọbìnrin yìí, ohun tó lè borúkọ rẹ̀ jẹ́ gbáà ni, tó sì yẹ kó take fídíò náà dà ní wàràǹṣeṣà. Àwọn kan ní gbáǹkó nìyẹn Esabod wá ló ti mọ̀ pé òun ṣàṣìṣe tọ́. Èyí nìjà ńlá tí ń lọ lórí ayélujára lọ́wọ́lọ́wọ́ láàrin Àṣàbí Official àti Ìyá Esabod o lórí ayélujára. Wùmí Toríọlá jáde tán fún àwọn production manager ní o ní movie industry, tó sì sọ àwọn ọ̀rọ̀ ńlá kan kalẹ̀. Ó wí pé ìwà burúkú gbáà ni àwọn production manager yìí máa ń wù o. Gbogbo àwọn production manager tí wọ́n ń lérò wípé àwọn lè dínà ìjẹmọ́ àwọn àbí òun pàápàá, ó ní irọ́ ńlá lẹ pa o, nítorí wípé òun Wùmí Toríọlá ti, èmi Wùmí Toríọlá ti gòkè o, káfárá tó já ìyẹ́lẹ̀ máa wò ẹ̀ lè rẹ́yẹ tèmi mú. Bí a bá wí pé ọ̀la la máa bá a bá wí pé àmọ́ ní ọ̀la la máa mú, tó bá sì dọ̀la àfọlá. Báyìí ni Wùmí Toríọlá mọ̀ sí ń pa àwọn àsámọ̀ kan lórí ayélujára lórí àwọn production manager o. Ó wí pé ṣùgbọ́n àwọn kan wà láàrin àwọn production manager tó já sí wípé èèyàn dáadáa ni wọ́n, ṣùgbọ́n àwọn tó jẹ́yàn burúkú nínú wọn mọ̀ ti pọ̀ jù. Kí ló dé tó jẹ́ sí wípé ẹni tó lè rí gangan wọ́n sọ pé kẹ́ ẹ pè mí séré, ẹ wà ní pé mi ẹ mọ̀ sọ fẹ́ ni ọ̀hún pé mo busy, mi ò ráyè, iṣẹ́ pọ̀ lọ́wọ́ mi. Ọlọ́run ọba ní ọba ń ṣèdájọ́ gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan. Báyìí la ṣe rí tí Wùmí Toríọlá gbé sórí ìkànnì rẹ̀ tó sì ń fọn kàkàkí tó ń bú àwọn production manager. Lóòótọ́ kò dárúkọ ẹnìkan, ṣùgbọ́n ẹni tó lọ́rọ̀ gan-an yọ́mọ̀ ti mọ̀. Báyìí la ṣe ráwọn òṣèré ẹgbẹ́ rẹ̀ náà táwọn náà sì wà sábẹ́ fọ́nrán náà tí wọ́n sì sọ pé.
Òótọ́ ló kúkú sọ, kọ́lọ́un gbà wá lọ́wọ́ àwọn production manager búburú yìí ni òótọ́. Gbogbo ẹ̀yin production manager tẹ́ wà ní movie industry, ẹ máa ṣàwọn òṣèré wa jẹ́ẹ́jẹ́ o. Portable ọmọ Ọlálọ́mí tún ti bẹ̀rẹ̀ báyìí o. Níṣẹ́ làwọn èèyàn tún ti bẹ̀rẹ̀ sí ní drag Portable wípé ẹlẹ́nu já wáyà ní Portable. Ṣe bí òun náà ló wípé Bẹ́wàjí nìkan ṣoṣo ni ìyàwó tóun fẹ́ ní ṣùlọ́kà. Ó láwọn yòókù pátápátá àsọ̀mú ní gbogbo wọn o. Tọ́ láwùrọ̀ ọjọ́ òní làwọn èèyàn mọ̀ tó kẹ́fín Portable ọmọ Ọlálọ́mí tẹnu kì í sì lára rẹ̀ lórí ìkànnì Queen Dami. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì ṣe mọ̀ wípé Portable àti Queen Dami ti fẹ́ ara wọn rí dáadáa, ṣùgbọ́n lóòótọ́ ni ìpínyà ti dé láàrin wọn tí tirẹ́là sì ti gbàrin àwọn méjèèjì kọjá. Gbogbo ìgbà tí Queen Dami fúnra rẹ̀ kó ẹrù rẹ̀ kúrò lọ́dọ̀ Portable, gbogbo ayé ló mọ̀. Bí ẹ bá sì ṣèrántí dáadáa, gbogbo ìgbà náà lọ́n Portable ṣe àwo orin ńlá jáde fún Queen Dami o, tó sì fi bú dáadáa, kódà ó sì dìrì òkè tó sì rọmi sí i pàápàá pẹ̀lú oríṣiríṣi àwo orin tó gbé jáde fún un. Láwùrọ̀ yìí ni Portable bá gba orí ìkànnì ọmọbìnrin tí wọ́n ń pè ní Queen Dami yìí lọ pẹ̀lú bọ́mọbìnrin ṣe gbé àwòrán tó dáa sórí ìkànnì rẹ̀ tó sì rẹwà dáadáa. Ní Portable bá comment lórí àwòrán náà wípé ó ní tèmi báwo ni, tó sì fi love emoji síbẹ̀. Èyí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ rí tí wọ́n sì tún ń lù lọ́gọ̀ọ́ ẹnu wípé àà, kí tiẹ̀ ní máa ń worry ìwọ Portable yìí ná, kí ló tó ń dojú ti Bẹ́wàjì káàkiri, ọ̀sá ti pọ̀ ọmọbìnrin lásọ̀mú tó o sì ti lé kúrò nílé rẹ̀. Èwo wá lórí ìkànnì rẹ̀ tó tún gbà lọ báyìí, tó tún wá lọ kípó ní tèmi, tó sì fi love emoji síbẹ̀? Èyí làwọn èèyàn rí lórí ayélujára lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n sì tún fi ń drag Portable sí o. Wọ́n lẹ́lẹ́nu já wáyà ni, kò sì mọ kókó ohun tó fẹ́ẹ́ ṣe láyé ẹ̀. Ohun èyí tí Ọláìyá Igwe sọ nípa Tọ́pẹ́ Àlàbí àtọkọ rẹ̀ yìí sì tún le díẹ̀ o. Àgbà òṣèré ilé wa ní èyí tórúkọ rẹ̀ ń jẹ́ Ọláìyá Igwe ńlọ́mọ̀bọ̀ sórí ayélujára tó sì tún gbáǹkọ́gbì ọ̀rọ̀ ńlá kan jáde lórí ọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí àti ọkọ rẹ̀. Ó wí pé gbogbo ìgbà tí òun bá ti rántí lòun máa ń láyọ̀ òun máa ń sọ kìtì lórí ọ̀rọ̀ yìí o. Nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tí Ọláìyá Igwe ṣe, ọ̀kan lára àwọn àgbà òṣèré ilé wa ló ti tú àṣírí síta. Ó wí pé ní ọdún díẹ̀ sẹ́yìn tí òun já Tọ́pẹ́ Àlàbí àti ọkọ rẹ̀ kulẹ̀, ó wí pé ó jẹ́ àbámọ̀ ńlá tí òun kò sì lè gbàgbé láyé òun. Ó ṣàlàyé wípé lẹ́yìn tí òun gbé eré kan jáde ní ọdún 1999. Ọláìyá Igwe ṣàlàyé wípé eré náà tà dáadáa o, kódà òun já mọ́tò bọ̀gìnì kan látàrí eré náà tóun gbé jáde torí pé òun rí owó tùlùtùlù pa ń bẹ̀. Mọ́tò òun tóun wá rà níbi tóun ti lọ polówó eré náà níbì kan ni wọ́n mọ̀ ti jí mọ́tò náà gbé mọ́ òun lọ́wọ́, tó sì já sí wípé òun fi tó gbogbo àwọn olólùfẹ́ òun létí, gbogbo àwọn radio station, bí wọ́n sì ṣe bóun lọ́gùn rẹ̀ tán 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 pẹ̀lú plate number. Òun sá padà rí mọ́tò ọ̀hún náà lọ́jọ́ kẹta sọ́jọ́ kẹrin o, tí wọ́n sì bóun gbé e padà wá. Ó ní kò mọ̀ pẹ́ sígbà ẹni Tọ́pẹ́ Àlàbí àti ọkọ rẹ̀ bá wá bá òun wípé àwọn fẹ́ ṣe ìpalẹ̀mọ́ ìgbéyàwó àwọn, pé mọ́tò yìí gan-an làwọn sì fẹ́ lò. Ọláìyá Igwe lòun jẹ́ Tọ́pẹ́ Àlàbí àtọkọ rẹ̀ ní hó pé kódà kò sí ìyọnu kí wọ́n wá gbé tó bá ti dọjọ́ ìgbéyàwó wọn. Ṣùgbọ́n òun padà yí pinnu òun padà, tóun sì jẹ́ kí wọ́n mọ̀ pé òun ti yí pinnu òun padà. Bó ṣe dọjọ́ ìgbéyàwó wọn tí wọ́n nílò mọ́tò náà, tí wọ́n sì ń pè òun ní kíkan ní kíkan, òun ò gbé aago wọn mọ́ o. Ó wá ní kò síjọ́ kan báyìí tóun bá ti rí Tọ́pẹ́ Àlàbí àbọ́kọ ẹ̀ bóun. Ó wí pé sáà ní ẹ̀rí ọkàn sábà máa ń jẹ́ òun, tí sì máa ń jẹ́ ìbànújẹ́ ọkàn fún òun. Ó ní lóòótọ́ òun ti bẹ Tọ́pẹ́ Àlàbí àti ọkọ rẹ̀ níbi ìpàdé kan táwọn ti pàdé lábẹ́òkúta, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí kì í tán nínú òun pé ẹ̀yin náà wá dúró mọ́tò tí Tọ́pẹ́ Àlàbí wá ní lọ́jọ́ tòní, kódà tó jẹ́ pé ipá òun gan fúnra ara òun gan ò tiẹ̀ ká láti nírú rẹ̀. Ẹ wá wò bí ìgbà ṣe yí tí àsìkò sì ṣe rí fún àwọn Tọ́pẹ́ Àlàbí àti aya rẹ̀ báyìí tó jẹ́ pé Ọlọ́run ti bùkún wọn dáadáa. Èyí jẹ́ àríkọ́gbọ́n fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pé tọ́ kò sẹ́ni téèyàn mọ̀ lè fojú rí náà, kò sì sẹ́ni tí ò lè dáa fún o. Ó ní Ọ̀rọ̀ yìí máa ń jẹ́ ìbànújẹ́ ọkàn fóun ní gbogbo ìgbà tóun bá ti rántí. Èyí ni àlàyé tí Ọláìyá Igwe, ọ̀kan lára àwọn àgbà òṣèré wa, sọ nípa Tọ́pẹ́ Àlàbí àti ọkọ rẹ̀.